Àní jẹ̀jọ́ àwa tí a bá wà pẹ̀lú wa, àbá àta wò wá níjẹ̀jọ́, àbá àta gbọ́n tó ń lọ, awuyewuye pé kóòtù lágbára láti gbọ́ case yìí àbí kò lágbára, òun ni a yanjú. Kóòtù wa sún ẹjọ́ náà sóní fún àbájáde títí ti kóòtù, àwọn adájọ́ gangan pé sáwọn lágbára láti gbọ́ àbí wọn ní agbára.
Àbí àwọn èyí ṣe kangaroo.
Àbáwọn àgbẹ̀ kangaroo court gẹ́gẹ́ bí wọ́n ti ń pè wọ́n. Àmọ́ ẹni tó bá wà ní court tó sì gbọ́ ruling court yóò mọ̀ wípé kóòtù yìí ṣe kangaroo.
Gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ Ṣe kangaroo.
Bí wọ́n ti ń sọ tẹ́lẹ̀. Àwa mọ̀ wọ́n pé wọ́n ṣe kangaroo.
Ẹ̀yin lẹ wà nù field àwọn.
Àwa la wà nù field.
Ẹ̀yin Ni wọ́n wà.
A sì wà ní field yìí nísìnyí ó tójọ́ 3. Iṣẹ́ tí yẹn bá ti ń lò bíi 23 years, tá a sì tí kóòtù yìí sì wà lára àwọn kóòtù tí à ń ná látàrí àwọn tó wà níbẹ̀ Táwọn nájà ń bẹ́ẹ̀ dáadáa.
Ẹ máa wá ná bẹ́ẹ̀.
Kóòtù ṣàwá sọ wípé àwọn lágbára láti gbọ́ case yìí nítorí pé case yìí ó yàtọ̀ sí títọ̀hún tí wọ́n ń sọ, àwọn tó file rẹ̀ yàtọ̀ síra wọn. Tó lẹ́yìn ìgbà tí kóòtù sọ yẹn tán ni ọ̀rọ̀ pé kí wọ́n arraign ni wọ́n ṣẹlẹ̀, pé kí wọ́n ka ẹ̀sùn tá a fi gbé wọn wá sí wọn létí. Kóòtù sì kà sí wọn létí. Àwọn lọ́yàsì ti wọn wọ́n apply fún bail wọn, àmọ́ àwa bẹ kóòtù, àwa náà tún mú application míì wá pé kí kóòtù ó ní ká wá formally, ká file paper, kí wọ́n file affidavit, ká file counter ti tiwa. Wọ́n lulẹ̀ náà ni, wọ́n lulẹ̀ dáadáa dáadáa. So wọ́n ní kí wọ́n file. Àwa sọ pé kí kóòtù ó gbà wá láyè kẹgbẹ́ méjì ó file papers ni, pé ká mọ̀ fẹnu sọ pé kò ní sá yọ̀ sá yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀ tóbi kọ́ wà documented pé èmi ni mo sọ, èmi mo file affidavit pé kò ní sá ní kóòtù, káwọn wá sọ pé yọ̀ sá, ká sì sọ reason tí ó fi sá, kí kóòtù ó wá wò bóyá ó yẹ káwọn fún wọn ní bail àbí káwọn mọ̀ fún wọn ní bail. So at the end of the day, kóòtù láwọn agree pẹ̀lú wa pé ó yẹ ká wá formally ni. Wọ́n tún wá lulẹ̀ tó òyìn òun lọ́ fa dídá padà tí wọ́n ń dá wọn padà lọ sí Òkè Kúrá títí di jọ́ 10. Jọ́ 10 ní kóòtù ní ká máa padà bọ̀, so wọ́n tún lo jọ́ 10 mi lókè Kúrá nígbà làrúbá tí ń bọ̀.
Before ká tó lọ́dọ̀ bàbá Sàkámọ̀, èyí tí mo fẹ́ béèrè sà ni pé tó bá dijọ́ 10 tí kóòtù ti fàṣẹ sí pé kí wọ́n padà wáyìí, kí ni tí a rò pé yóò ṣẹlẹ̀ ńjọ́ 10 nù?
Ẹ àwa expect pé kí wọ́n ti file application wọn fún bail wọn procedurally tó yẹ nu. In fact, a sì ti sọ pé èyí tó yẹ kó gba wájú tẹ́lẹ̀ òun ni eléyìí, because wọ́n ti pàwọ́ liberty client wa làwọn kọ́kọ́ sáré. Táwa ti sáré client, táwa ti sáré liberty rẹ̀, ká máa wá fẹsẹ̀ ralẹ̀ yòókù. So a sì máa sọ̀rọ̀ pé kóòtù lágbára, kóòtù ò lágbára. Nígbà tí ó sì ṣe pé bó ṣe wù wọ́n nù, àwa rọra fi wọ́n lẹ̀ bí wọ́n ti fẹ́ ṣe. Àmọ́ àwa ń retí àwọn ló yẹ kí wọ́n kọ́ file. Tí wọ́n bá file, tí wọ́n bá serve wa, ìgbà làwọn ṣẹ̀ṣẹ̀ wá file títí wa pé kí kóòtù ọmọ fún wọn bail. A sì dúró lórí pé kí kóòtù ọmọ fún wọn bail báyìí báyìí.
Ẹ jọ̀ọ́, ní lérèfé, ẹ kàn bá BBC Yorùbá sọ̀rọ̀.
Ok.
Ẹ kàn fún wa ní lérèfé ohun tó ṣẹlẹ̀ nínú kóòtù ní ọjọ́.
Ok.
Tọ́ ní báyìí, àwọn BBC Yorùbá, àwọn ni wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ ká tó padà sí.
Nígbà táwa ti béèrè lọ́wọ́ wọn tẹ́lẹ̀, BBC ti wá dé báyìí, àwọn náà láwọn ní béèrè. Ọmọ àfọwọ́láwọ̀ tí media ló ń béèrè tẹ́lẹ̀ àti Sàkámọ́ online, àwọn ni wọ́n béèrè tẹ́lẹ̀. BBC ní wá ní báyìí.
Ẹ ṣeun gan.
Ǹjẹ́ a lè mọ orúkọ yín?
Orúkọ mi lẹ́kùnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè sọ fún wọn tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí?
Ruling application jẹ́ ẹjọ́ lórí pé kóòtù ní jurisdiction, kóòtù lágbára àti gbọ́ case yìí àbí kò lágbára. A ti ṣe àròyé yẹn níjẹ̀ẹ́jọ́ kí kóòtù wá tó àjọ ṣe ni pé òní làwọn sọ èròǹgbà àti tàwọn lórí rẹ̀ pé sáwọn lágbára láti gbọ́ àbáwọn ò lágbára. So nínú àbájáde wọn tá à ń pè ní ruling tí wọ́n kà lónìí, inú tí wá dùn àwọn táwa ní jurisdiction pé kóòtù yìí kúrò ní kóòtù tí wọ́n ń pè ní kangaroo, torí pé ruling tí wọ́n kọ, high court judge state mi ò lè kọ.
Àwọn lọ́ọ̀yà àwọn náà sì gbà bẹ́ẹ̀.
Lọ́ọ̀yà àwọn gan sì gbà bẹ́ẹ̀ gbé ruling táwọn eléyìí kọ, high court judge ní state mi kò lè kọ́, kò lè kọ́, tí lọ́ọ̀yà wọn sì gbà bẹ́ẹ̀.
Kí ni wọ́n ń ṣe ń bí?
Kí ni wọ́n ń ṣe níbí? Ó kúrò ní kí ni wọ́n ń ṣe níbí. Àwọn eléyìí ń ṣiṣẹ́, wọ́n sì mọ law yìí. Mo sọ níjẹ̀jọ́ pé law yìí yé wọn, ọjọ́ kọ̀ọ̀kan wọn balẹ̀ pé justice shall prevail. Now, nígbà tí kóòtù ka àbájáde rẹ̀ tán, Issue pé kí wọ́n arraign wọn, kí wọ́n ka ẹ̀sùn tí a fi gbé wọn wá sí wọn, kí wọ́n kà sí wọn létí, kí wọ́n sì react sí, ó ṣẹlẹ̀, wọ́n sì ti kà sí wọn létí. Tó lẹ́yìn ìgbà yẹn ni issue bail wa ṣẹlẹ̀. Àwọn lawyers wọn, wọ́n apply fún bail wọn, àwa takò. Kí n sọ wípé a mú a counter application wá wípé kí wọ́n wá formally, èyí tí wọ́n file affidavit láti support àwọn grounds wọn, tá a sì file counter if need be, pé kí kóòtù ọmọ fún wọn ní bail. Àtúnfà yẹn àfà lọ àfà bọ̀, kóòtù lóun agree pẹ̀lú wa pé kí ká wá formally ni. Ẹnu tó ṣẹlẹ̀ nìyẹn. Kóòtù ti wá adjourn sí 20th, tí í ṣe Wednesday next week, pé ká fi padà wá.
Kí ni òun tẹ lérò pé ó lè ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí?
Lẹ́yìn kí wọ́n file application wọn, ká file counter wa tọ̀, ṣé wọn kóòtù ló wá kù sí bóyá kó fún wọn bail.
Ni ó determine táwa
táwọn ṣe.
Ẹ̀yin ò tí ì lè mọ tẹ́sí báyìí.
Ìjọba gbé wá.
Thank you very much. Yes, Mr. Olawa, Mr. Adeoti is my man.
Okay, can you give us a recap of what transpired in court today?
Okay.
Because we learned that there are many issues, the issue of jurisdiction, the issue of bail, and all of that. Can you just recap in 1 minute?
Okay, the issue of jurisdiction was argued last week. Hence, the adjournment till today for the ruling of the court on whether the court possesses the requisite jurisdiction or not. So, at its sitting today, the court heard that it has jurisdiction to entertain this case, holding, among others, that this case is different from the one they are hanging on, that they are not the same. So the court agreed with our position, with our submissions, that the court possesses the requisite jurisdiction. Then thereafter, the issue of arraignment arose, and our complaint was read to the two defendants. They reacted to it. They pleaded not guilty. And normally, procedurally, the next thing is to apply for the bail of the defendants. That is by their own counsel, counsel plural. The two counsel on both sides for the two defendants applied orally for their bail. So on our part, we made another counter application that it will be in the interest of justice that court directed the parties to file necessary papers so that it will be formal. There will be record for what we are saying now. So at the end of the day, the court agreed with our own counter application again and ordered that we come properly, we come formally. That is by filing their formal application supported with counter affidavit and all other requisite things. Then we file our own counter as the case may be.
And the case is adjourned?
Till the 20th. The 20th of September. That is next week. Next week, Wednesday.
And whom you are standing for in the case?
Okay. My full name is Umar Saad Imam again. People know me as a U.S. Imam. So I am the lead counsel. I am not the only one. I have engine rooms. I have people that surround me, intelligent lawyers that surround me. So competent. So I am just by fortune, I was just appointed as the leader, not by any other thing, but by grace. So we are representing the complainant in this case.
Who are the complainants?
The Alfa Okutagidi is the only complainant in this case. Thank you very much.
Alhamdulillah. Lọ́yà tí ń represent Mùsùlùmí, àwọn alágbọ́rọ̀ lẹ́nu wọn tán, wọ́n bá wa sọ̀rọ̀ pẹ̀lú èdè òyìnbó tí a mọ̀ sí English. Inshallah, kódà bẹ́ẹ̀ bá tún fẹ́ gbọ́ Lárúbáwá.
Wa ní Yorùbá, ẹ sáré brief gbogbo ayé tí ń gbọ́ wa. Mo kọ́ síbi headline ọmọ àfọláwọ̀ tí media, mo ní salt náà ni mo pè é pé fún ráńpẹ́, àmọ́ nísìnyí ó dàbí pé full ti wà ní, ó ti wà lápò yìí báyìí. Full náà lára fẹ́ kẹ́ ẹ bá wa ókùn rẹ̀ pé ìtọ́wà nú àpò mi tí ìlẹ́nu àti sọtẹ́lẹ̀ kan ẹ bá fi hàn gbogbo ayé báyìí.
A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri ayé. Tọlọ́hun ni ó ṣẹ o, tọlọ́hun ni ó ṣẹ o, tọlọ́hun ni ó ṣẹ o. Wa inna jundana. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi ni pé ẹni tí Ọlọ́run bá mú, tó ṣe pọ́ Ọlọ́run ló mú un, kò sẹ́dá tó lè gbà á lẹ̀ o, àbí kí ẹni náà ó padà sọ́dọ̀ Ọlọ́run ọba tó mú o. Ẹnìkan ò wá ní ríbi bọ́ Àfẹni tó bá acknowledge existence Ọlọ́run, tó sì appreciate pọ́lọ́run ló mú un, òun ló lè Ọlọ́run bá sọ tọ́lọ́run ó fi tú u lẹ̀. N tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí tí àwọn ẹni yìí ò tún fi lọ lé, ó túmọ̀ sí wípé àwa mùsùlùmí ká mú wọn mọ́, Ọlọ́run ló mú wọn. Ìtumọ̀ rẹ̀ nìyẹn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ indications ló ń hàn nígbà táwa nínú kóòtù tó fi súnmọ́ kó já sí wípé wọ́n tiẹ̀ lè rí bail wọn gbà lónìí. Àmọ́ ń gbọ́ Ọlọ́run lòun ètí ṣetán, Ọlọ́run ní tí wọ́n sì ló kù ní ibi ọgbà àṣàtúnṣe ara ẹni. So wọ́n gẹ́gẹ́ bí mo ṣe wí lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀, n tí ń bẹ níwájú kóòtù tí a wá ṣe lónìí náà ní kóòtù ka ruling. Tí kóòtù bá ti ka ruling tán, kí kálukú tú káká mọ́jọ́ mi fún business mi ni. Àmọ́ torí pé court of substantial justice, kóòtù tí máa fẹ́ wo pé ọ̀nà wo la lè gbà tá a ṣàfi rí dáadáa ṣe, tá a fi rí déédéé ṣe, ń ló jẹ́ kí kóòtù ó indulge wọn wípé kí wọ́n ṣe arraignment lẹ́nìkan, take a plea wọn. Ordinarily, it wasn't the business of the court today. Ó yẹ kí kóòtù wà adjourn fọjọ́ míì ni, ṣùgbọ́n kóòtù wò ó pé ẹ ṣáàjà tún wo owó ọ̀nà wo la lè gbà ṣe déédéé gẹ́gẹ́ bí n ta mọ kóòtù yìí sí àtàwọn adájọ́ tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. Kóòtù wa nìkan ṣe ìgbà tán ṣe tán tí wọ́n apply fún bail, kóòtù wa wò ó pé gbogbo ń tẹ́ ń wí kalẹ̀ yìí kì í ṣe ń tẹ́yàn gbọ́dọ̀ máa wí ní orí ahọ́n lásán, ó gbọ́dọ̀ wà nínú àkọọ́lẹ̀ tẹ́fọwọ́ ara yín sign rẹ̀ pé àwa la wí eléyìí síwájú ilé ẹjọ́, torí pé ẹ̀rí pé gbogbo ayé ẹ̀rí pé lẹ́nu gbàtọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, àhesọ àti sọkúsọ pọ̀, àhesọ àti sọkúsọ pọ̀. Kí ó má bàa rọrùn fẹ́ anybody láti máa sọ̀sọkúsọ tí ò ṣẹlẹ̀ sí kóòtù yìí lọ́rùn ní kóòtù fi wò ó pé gbogbo ní tẹ́ ẹ bá fẹ́ sọ yìí, ẹ lọ put it into writing, kẹ́ file application proper, torí àyíbá mọ̀ ẹni tí ò sí ń bí láti anywhere àláyé ó lè decide pé òun fẹ́ mọ kí ló tiẹ̀ ṣẹlẹ̀, so that wọ́n wá sí kóòtù, ó apply sí kóòtù, ó béèrè file court, ó béèrè certified copy of the proceedings, wọ́n á sì fún ẹ ọ́ kà á, kálukú ó rí i pé á lóòótọ́ lódodo ní tó ṣẹlẹ̀ ní. Ìdí nìyẹn tí wọ́n fi wá béèrè ọjọ́ táwọn ó fi file nǹkan fẹ́ file. Gẹ́gẹ́ bí àládà, bí olùpẹ̀jọ́ bá pẹjọ́, á sá fún olùjẹ́jọ́ náà láyè kí òun náà ó ro tiẹ̀, gẹ́gẹ́ bí hadith anabuwa Muhammad sallallahu alaihi wasallam tó ní albayyinatu ala almudda'i walyaminu ala man ankara. Òun ni wọ́n tú nínú èbó wípé he who asserts must prove, and equal opportunity should be given to a person against whom an allegation is made or a claim to defend himself by stating his own side of the case. So wọ́n béèrè iye ọjọ́ tí wọ́n need láti fi file paper wọn, wọ́n sì béèrè ọjọ́ táwa náà need láti fi file tó yẹ káwa náà file síbẹ̀. Kóòtù wá so méjèèjì pọ̀ mọ́ra wọn ni wọ́n fi wá adjourn case náà sí, ṣé Wednesday tí ń bọ̀ kọ́ ni? Sí ọjọ́ àlárúbà tí ń bọ̀, tí ń ṣe 20th of September 2021, 2023, sorry. Ìdí tí a fi tún pàdé níjọ́ ọ̀nà àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run jọ̀ọ́ já wa la pàdé. Ẹ wá wò ó, ẹ rí i pé mo sọ́njò ní náà wípé kí wọ́n sì máa bẹ níbi tí wọ́n wà àti kí wọ́n máa lọlé, ọwọ́ àwa kọ́ ló wà, ọwọ́ kóòtù ló wà àtọwọ́ Ọlọ́run. Ṣùgbọ́n látẹ̀yìnwá, àwọn tí wọ́n ń sojú wọn ni wọn ò fẹ́ kó tí kan kí wọ́n lọlé. Lónìí tí wọ́n ronú pé ó yẹ káwọn ó ronú káwọn ó bẹ̀bẹ̀ kí wọ́n lọlé, Ọlọ́run lòun èsè tán. So bó ṣe rí nìyẹn, àbọ̀ ń tá a bá bọ̀ ní kóòtù lónìí nìyẹn o. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ò dojú tì wá, kọ́lọ́run má dojú gbígbà àdúrà tí gbogbo wa, kó fi ṣọ́ ẹ̀ sọ wá di ọjọ́ alárúbà tí ń bọ̀, inshallah.
Lẹ́ẹ̀kan sí, Gbogbo ẹni tí ń gbọ́ wa, wọ́n fẹ́ kí ẹ tún bá wa dákọ yín kí ẹ bẹ́ẹ̀ ti dá níbẹ̀rẹ̀ ni.
Yes, sir. Orúkọ mi ni Àlùfáà Dr. Barrister Ahmad Hussein Saddam Fọlọ́runṣọ́ Fàgbà.
Àwọn kan lọ, àwọn kan dé ni, bí ọ̀rọ̀ ayé ti rí náà nù. Àwọn kan.
Alhamdulillahi rabbil alamin, wal aqibatu lil muttaqin, wala udwan illa ala dhalimin. Ibi tí ẹjọ́ parí sí lénìí, òun náà ni gbogbo wa rí yìí.
Àwọn oníṣẹ̀ṣe, ẹ̀yin tẹ́ fún wa ní information wípé wọ́n pọ̀ wá, pé wọ́n pọ̀ gan-an, wrong information lẹ fún wa o. Wọn ò jù báyìí lọ o, wọn ò jù báyìí lọ. Àwọn ni wọ́n ń lọ yìí, ẹ ti rí wọn, wọn ò jù báyìí náà lọ. Gbogbo wọn ni ẹ, gbogbo wọn ni, wọn ò jù báyìí lọ, wọn ò jù báyìí lọ. Ó tán sóyè. Kwara State, wọ́n dà wọ́n tún fún wọn ní security. So wọ́n fún wọn ní security. Wọn ò jù báyìí lọ, gbogbo wọn náà nù. Ẹ dákun, ẹ̀yin tẹ́ fún wa ní wrong information wípé wọ́n pọ̀, wọn ò pọ̀ o, a ní máa tẹ̀lé information yín mọ́. Èmi ti sọ fún àwọn mùsùlùmí láti àná wípé kẹ́nìkankan má wá sí court nígbà tí ò sí ta fẹ́ ṣe níbẹ̀, but lẹ́ni àwọn èèyàn fún mi ní information pé wọ́n pọ̀ wá o, wọ́n ṣe kíní kan o, àṣerọ́ ni. Alhamdulillahi, alhamdulillahi. Ẹ̀rí ìgbà tí àwọn ẹlẹ́bọ lọ́tàn ó yẹ ẹ wọ́n bọ̀ wá.
Wàláhì, ẹ yẹra fún wa. Tẹ́ ẹ bá yẹra fún wa, ìyà ni ó jẹ yín dọ́kun. Lẹ́bọ̀ lẹ́bọ̀ lẹ́yìn, ẹ mọ́ balẹ̀ yìí jẹ́, ẹ kọrí sóko.
Alhamdulillahi, ẹ ṣeun gan. Alhamdulillahi. Nígbà tí ẹjọ́ náà parí tán, báyìí ni gbogbo àwọn tí wọ́n wá sí court ní àwọn mùsùlùmí, oníkálukú bẹ̀rẹ̀ sí ní lọ sí ilé. Ẹnu àwọn tó ríbi wọ ilé síbi ibi ojú kóòtù gangan, ẹnu wọn ni. Mo kí bàbá wa Shehu Yunus àti bàbá wa Imam Òkè Ògùn, inshallah. Alhamdulillahi, àjọ wà nulẹ̀ náà ni, inshallah. Imam Òkè Ògùn, àwọn ni wọ́n kí wa. Ẹ ra bọ̀dá, alhamdulillahi. Bí ó ṣe lọ ní bí oníkálukú ṣe ń ṣí lọlé, òun náà ni a ti rí i. Alhamdulillahi. Àwọn Muslim lawyers, in fact, wallahi, wọ́n mọ iṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n mọ iṣẹ́ wọn bí iṣẹ́. Iṣẹ́ agbẹjọ́rò wọn yìí, ó yé wọn, ó yé wọn yékéyéké. Ẹni tí ìjọba bá mú, Ọlọ́run ló mú o. Gẹ́gẹ́ bí lọ́yà Saddam ṣe sọ, ẹni tí Ọlọ́run bá mú, ẹni tí ìjọba bá mú, Ọlọ́run ló mú. Torí wípé irú nǹkan tí àwọn lọ́yà Tani Ọlọ́run àti bàbá Olúwo Tẹ́dẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ request fún lẹ́ni yìí, òun ló yẹ kí wọ́n ti request fún láti bí ọ̀sẹ̀ 2. Àmọ́ lónìí yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wípé ilé ẹjọ́ ní ẹsẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ni wọ́n gbé ẹjọ́ àwọn wá nílé ẹjọ́ náà tó làwọn nílé ẹjọ́ tó ní àǹfààní àti ka ẹ̀sùn wọn sí wọn létí. So tí ń já sí pé ọ̀sẹ̀ tí ń bọ̀ wá, ọjọ́ 10 òní ni wọ́n ó tó ní àǹfààní àti lè béèrè fún bail. Ọjọ́ 10 òní, ọjọ́ Tuesday on 28 kan yẹn, òun ni wọ́n tó ní 28 náà ní àbí 20, òun ni wọ́n ní àǹfààní àti lè sọ wípé àwọn tiẹ̀ fẹ́ kí wọ́n fún wọn ní bail. Tọ̀, bí wọ́n ó fún wọn níjọ́ náà, bí wọn ò ní fún wọn, ó kù sí ọwọ́ lọ́ọ̀yà tiwọn àti lọ́ọ̀yà àwa mùsùlùmí. Inshallah al-karim, àti èmi tí mò ń sọ̀rọ̀, àti etí tí ń gbọ́ mi, àtọjú tí ń wò wá, gbogbo wa náà, Ọlọ́run ò ní pa ẹnìkankan nù wa. Ọlọ́run ó jẹ́ kí á pàdé ní ayọ̀ àti àlàáfíà. Ibi tí ẹjọ́ parí sílẹ̀ ní inshallah al-karim, tó bá di ní alẹ́, á fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Tó bá di láago 9 alẹ́ Nigeria time, 9 p.m. Nigeria time, inshallah, á wà fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ bí ìròyìn náà ṣe lọ. A máa fi eléyìí dágbére fúnra wa fún àsìkò tá a wà yín náà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Láwọn kangaroo security wọn kó wa ni wọ́n kó bọ̀ lọ́wọ́, ó lè jẹ́ pé ara wọn ni wọ́n ń dá wọn.
Bẹ́ẹ̀ ni, ó tó ká fura sí bẹ́ẹ̀ ni.
Èdè kan nísìn wọ́n fẹ́ protest nínú àwọn èèyàn wá gbà fún wọn.
Wọ́n jẹ.
Wọ́n wá lọ cross lọ́nà bẹ̀rẹ̀ lọ́nà.
Wọ́n jẹ tọ́bẹ̀ ṣe báwọn.
Ẹ ló ṣe o.
Wọ́n gbọ́dọ̀.
Wọn gbọ́dọ̀ dán yẹn o. Naam. Ah, salamu alaikum. So nísìnyí báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ dákun. Ah, àwọn tí a fura sí nínú àwọn tí wọ́n tẹ̀lé wọn, òun ni àwọn èèyàn bá mi discuss. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àbí bá ṣe ń lọ, tá a bá ṣèwádìí bó bá ṣe jẹ́, á update wa. Wọ́n àwọn oníṣẹ̀ṣe fẹ́ kọ́kọ́ máa protest léyìí tí Ìlọrin ò ní gba irú ẹ̀ láàyè. Ẹ dákun, ẹni tó bá ní èèyàn nínú wọn, kó pè wọ́n kán mọ́ try irú rẹ̀ o, kán mọ́ dá wàhálà lẹ̀. Protesting wọn yẹn yóò dá wàhálà lẹ̀ o. A sì fẹ́ wàhálà nínú ìlú wa. Home of peace ni wa.